Thank you, thank you, my Lord.
O ṣé o, o ṣé o, o ṣé Olúwa mi.
Thank you, thank you, thank you, my Lord.
O ṣé, o ṣé Olúwa mi.
There is nothing to give you than to thank you, our Father.
Kò sí ohunkóhun tí mo lè fi fún ọ ju pé kí n dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run wa.
Thank you, thank you, our Lord.
Bàbá wa, O ṣé, o ṣé o, o ṣé Olúwa wa.
God, you are worthy of appreciation.
Ọlọ́run, ìwọ ló yẹ fún ọpẹ́ o.
You did not think we can still be living.
Wọ́n á ròyìn pé a tún lè wà láàyè.
I saw in one country,
Mo rí orílẹ̀-èdè kan,
not in Africa here, but in Europe, In the month of March, when this plague broke out,
kìí ṣe ní Áfíríkà níbí, ní Yúróòpù ni. Ní oṣù kẹta tí àjàkálẹ̀ àrùn yìí ṣẹlẹ̀,
then it was an endemic. It has not covered the whole world.
Ó kàn jẹ́ pé ó wà lẹ́yìn ibì kan ni, kò tí ì kárí gbogbo ayé nígbà yẹn.
But in one country in Europe,
Ní orílẹ̀-èdè kan ní Yúróòpù,
they were running after people, people that are old,
wọ́n wá ń sáré tẹ̀lé àwọn àgbàlagbà
to force them into ambulance.
Wọ́n wá lọ tì wọ́n sínú ambulance.
Oh God, we thank you for defeating the purpose of Satan.
Ọlọ́run, A dúpẹ́ lọ́wọ́ rẹ pé o borí èrò Sátánì.
You defeated his plans
O borí gbogbo ètò rẹ̀
until they killed many old people there.
Ní orílẹ̀-èdè tí mò ń sọ yìí, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà níbẹ̀.
So, therefore, but it's not so in Africa.
Kò rí bẹ́ẹ̀ ní Áfíríkà.
We thank you.
A dúpẹ́ lọ́wọ́ rẹ.
We owe you gratitude.
A jẹ́ ajigbèsè ọpẹ́.
We are still owing you.
Ajigbèsè náà la sì tún jẹ́.
Because you have given us much.
Torí pé o ṣe púpọ̀ fún wa.
There is one rich man
Ọkùnrin olówó kan ń bẹ ní Amẹ́ríkà
in America who is expecting to see black people dead
tí ó ń fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dúdú ó kú
in collaboration with his wife.
Nínú ìṣọ̀kan pẹ̀lú ìyàwó rẹ̀.
God Almighty.
Ọlọ́run Olódùmarè.
His Excellency, the President is not in cooperation with this rich man.
Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà kò ṣèkan pẹ̀lú ọkùnrin yìí.
When they will bring a suggestion,
Tó bá ti mú ìmọ̀ràn wá,
His Excellency he used to snub it.
ààrẹ ò ní fọkàn sí, kò sì ní fi ṣiṣẹ́.
Because this man we are talking about
Torí ọkùnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí,
is the agent of Satan.
ó jẹ́ aṣojú Sátánì.
He thought that by being rich is when you are sick.
Ó rò pé téèyàn bá ti ní owó rẹpẹtẹ lọ́wọ́, nígbà náà ló ní ìgbàlà.
No.
Rárá.
To be rich is good.
Ó dára kéèyàn ní owó lọ́wọ́.
And to get saved is another thing.
Ṣùgbọ́n láti ní ìgbàlà, ohun mìíràn ló jẹ́.
God, we thank you for being alive.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ pé a wà láàyè,
Uh-uh. Uh-uh. That we are still alive.
pé a sì tún wà láàyè.
Yes, we shall survive.
Bẹ́ẹ̀ ni, a ó borí náà ni.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Amen.
Àmín.
The second phase of Jesus Christ the coming,
Apá kejì ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì,
which is known as the obvious phase.
èyí tí gbogbo ojú yóò rí.
When all eyes shall see him coming.
Nígbà tí gbogbo ojú máa rí ìpadàbọ̀ rẹ̀ yìí.
I want to be on the earth there.
Èmi ò ní sí láyé mọ́ nígbà náà.
And I pray that we should be among the people that must have been raptured and coming with Jesus to come and start a millennial kingdom on earth.
Mo gbàdúrà yìí pé kí gbogbo wa yìí ká wà láàrin àwọn tí a ti gbà lọ sókè táti wá jọ padà wá pẹ̀lú Jésù láti wá bẹ̀rẹ̀ ìjọba ẹgbẹ̀rún ọdún.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Thank you, our Heavenly Father.
A dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá wa tó ń bẹ ní ọ̀run.
In Jesus' name.
Ní orúkọ Jésù.
Amen.
Amen.
We have treated the secret coming
A ti sọ̀rọ̀ nípa ìpadàbọ̀ rẹ̀ níkọ̀kọ̀
in the way we shall understand.
ní ọ̀nà tí ó gbà yé wa.
We are going to touch that of obvious coming.
A ó sọ̀rọ̀ nípa ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì, èyí tí gbogbo ojú yóò rí.
Obvious coming.
Èyí tí gbogbo ojú yóò rí.
Clearly seen coming.
Tí wọ́n máa rí Lókèrè pé ó ń bọ̀.
Ó ń bọ̀ bí tìgbà kankan.
He's coming not like olden days.
Jésù ń bọ̀, onídàájọ́ ayé.
Jesus is coming, the judge of the whole world.
Bíbọ̀ rẹ̀ bí olè lóru ni.
His coming is as a thief at night.
Ẹ dàmùrè gírí.
Fasten your belt well.
Ká lè báyọ̀ pàdé Olúwa.
So we can meet the Lord with joy.
Ayọ̀ bá wa ní lọ́jọ́ náà.
It is joy for we, some people that day, we that will receive him.
Ìbànújẹ́ ni yóò jẹ́ fẹ́lẹ́ṣẹ̀.
It will be sadness of heart to those who are sinners.
Bíbọ̀ Jésù Kristi bí olè lóru ni.
The coming of the Lord Jesus Christ is like as a thief at night.
Ẹ dàmùrè gírí.
Fasten your belt very well,
Ká lè báyọ̀ pàdé Olúwa.
that we should meet him with joy.
This is the second obvious coming we are going to treat in brief.
Eléyìí ni ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì, apá kejì, èyí tí gbogbo ojú yóò rí. Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí.
An event is taking place now in the Middle East,
Nǹkan ń ṣẹlẹ̀ níbi tí à ń pè ní àárín àwọn East, Middle East,
where Israel is
níbi tí orílẹ̀-èdè Israeli wà
as a people
gẹ́gẹ́ bí ènìyàn
and as a sovereign nation.
àti gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira.
Where Israel is living like a people who are enslaved.
Níbi tí orílẹ̀-èdè Israeli tí wọ́n ti ń gbé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọ́n mú lẹ́rú.
What I mean there
Ohun tí mò ń sọ níbẹ̀ ni pé
is that they are surrounded with all the nations that surround them are their enemies.
Ohun tí mò ń sọ níbẹ̀ ni pé gbogbo orílẹ̀-èdè tó yí Israeli ká ní ibẹ̀ yẹn, ọ̀tá wọn ni. Ọ̀tá Israel ni wọ́n.
Both Lebanon, both Syria, and other nations, Iraq, and Iran is far to them, but Iran is the head of their enemy.
Lebanon, Syria, àti àwọn orílẹ̀-èdè mi. Iraq, Iran ó jìnnà sí wọn díẹ̀, ṣùgbọ́n lórí ọ̀tá ló jẹ́.
Do you know who Iran was in the Old Testament?
Ṣé ẹ mọ̀ pé Iran wà nínú májẹ̀mú láíláí?
And what was his name then?
Kí ni orúkọ rẹ̀ tẹ́lẹ̀?
Persia.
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 Iran is adjacent to Turkey.
Iran òun súnmọ́ Turkey.
Turkey also is not a friend of Israel.
Turkey náà kìí sì ṣe ọ̀rẹ́ Israeli.
Not to talk of Syria.
Ká tiẹ̀ má wá sọ̀rọ̀ Syria.
Syria is the one that allows Iran to put base in his own country so that it will be quick for him, according to his plan, to destroy Israel.
Syria ló fàyè gba Iran lọ́dọ̀ ara rẹ̀ láti ní ibùgbé kan níbẹ̀ tó jẹ́ pé yóò fi rọ̀ ọ́ lọ́rùn tó bá fẹ́ pa Israeli run gẹ́gẹ́ bí èrò wọn.
According to what he has expressed openly to the world,
Gẹ́gẹ́ bí n tó ti sọ fún gbogbo ayé kí gbogbo ayé ó gbọ́,
that he will destroy Israel one day.
pé ọjọ́ kan ṣoṣo lòún pa Israeli run.
But no nation can destroy Israel.
Kò sí orílẹ̀-èdè tó lè pa Israeli run.
Talking about the obvious coming of Jesus.
À ń sọ̀rọ̀ nípa ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì, apá kejì rẹ̀ tí gbogbo ojú máa rí.
Don't I pray that you don't be among the people who will be on the earth to be looking up, up for his coming.
Mo gbàdúrà fún ọ pé kó o má sí láàrin àwọn ènìyàn tí ó wà láyé nígbà nì láti máa wo ojú rẹ̀ pé ó ń bọ̀ wá láti òkè.
Because it won't be good for you.
Torí pé kò lè dára fún
I will not, in the name of Jesus,
Ní orúkọ Jésù,
I will not be on the planet Earth
èmi ò ní sí láyé mọ́ nígbà pé kí wọ́n á gbójú mi sókè báyìí
to lift up my head and see what Jesus Christ will be coming down.
kí wọ́n á máa wò bí ó ṣe sọ̀kalẹ̀ wá tí gbogbo ojú ò rí.
Rather,
Tó mo fẹ́ jùlọ,
I pray that I be qualified for the rapture
pé kí n yẹ fún ìgbàlọ́sókè àyànfẹ́,
so that I will be coming down with him.
Èmi náà lè sọ̀kalẹ̀ pẹ̀lú ẹ̀ wá.
So that we shall start a millennial kingdom with Jesus.
Tá ó fi jọ bẹ̀rẹ̀ ìjọba ẹgbẹ̀rún ọdún pẹ̀lú Jésù.
What is it that is going to happen?
Kí ni ohun tí ó ṣẹlẹ̀ ní àkókò náà?
Let us take our Bible text.
Àkórí.
Hebrew 10:37.
Hébérù orí 10 ẹsẹ̀ 37.
I read.
Mò ń kà.
For yet a little while, and he that shall come will come and will not or delay.
Ìwé Hébérù Ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 37 tí ó kà báyìí pé nítorí níwọ̀n ìgbà díẹ̀ sí i, ẹni náà tí ń bọ̀ yóò dé, kì yóò sì jáfara.
He that promised that he will come shall come.
Ẹni tó ṣèlérí pé òun padà bọ̀ yóò padà dé.
He will come secretly
Yóò wá ní ìkọ̀kọ̀ fún ènìyàn mímọ́,
for his saints, dead or alive,
wọ́n wà láàyè ni àbí wọ́n kú,
and the living that shall be given glorious body,
àti àwọn tó wà láàyè tí a ó fún ní ara ògo,
and the dead with resurrection body.
Àti àwọn tó ti kú yẹn, àwọn ó gba ara àjíǹde.
There is hope in that brother or sister
Ìrètí wà nínú arákùnrin àti arábìnrin yẹn tí wọ́n kú
who died prematurely.
ikú àìtọ́jọ́.
Apostle Paul said
Àpọ́sítélì Paul sọ pé
in 1 Thessalonians 4 and verse 18,
nínú ìwé Tẹsalóníkà kínní orí 4 ẹsẹ̀ 18, wípé
that and with this comfort one another.
Pé nítorí náà ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú.
Which word?
Ọ̀rọ̀ wo?
The word of Jesus Christ's second coming, when the dead shall be received.
Ọ̀rọ̀ Jésù Kristi nípa ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì nígbà tí a ó gba àwọn òkú sókè.
I was speaking about the nation Israel
Mò ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Ísírẹ́lì ti ayé yìí,
of this world, how their existence has been threatened.
Gẹ́gẹ́ bí ìwàláyé wọn ṣe jẹ́ ohun tí ó jẹ́ ẹ̀rù.
But the whole world cannot conquer Israel.
Ṣùgbọ́n Gbogbo ayé ò lè borí Ísírẹ́lì o.
It will look like they wanted to be consumed.
Yóò dé ibì kan dàbí ẹni pé wọ́n ti fẹ́ borí.
Then we shall appear
Nígbà yẹn làwọn ó wá padà dé pẹ̀lú ọ̀gá wa Jésù Kristi.
coming with Jesus. We shall be coming from the sky.
A ó máa bọ̀ wá láti ojú òfurufú.
Jesus Christ and we his saints shall be our arrival on earth, shall put an end to that war that the whole world has connected together to put Israel to an end.
Pẹ̀gbádàbọ̀ Jésù ta pẹ̀lú ẹ̀wá yẹn, òun ni yóò fi òpin sí ogun tí gbogbo ayé gbé ti Ísírẹ́lì.
But Jesus Christ will breathe.
Torí pé Jésù Kristi yóò mí jáde.
And his breath is enough a storm that is going to slay all the people fighting.
Mímí rẹ̀ yẹn, òun ni yóò jáde lọ, yóò sì pa àwọn ọ̀tá wọn run.
In the book of Zechariah,
Nínú ìwé Sakaraya
chapter 14,
orí 14,
obvious coming of Jesus Christ,
ìpadàbọ̀ Jésù tí gbogbo ayé yóò rí.
And verses 1 to 4.
Ìwé Sakaraya orí 14 ẹsẹ̀ 1 lọ sí 4.
Behold, the day of the Lord cometh, and thy spoil shall be divided in the midst of thee. For I will gather all nations against Jerusalem to battle, and the city shall be taken, and the houses lifted, and the women ravished, and the half of the city shall go forth into captivity, and the residue of the people shall not be cut off from the city. Then shall the Lord go forth and fight against those nations, as when he fought in the day of battle. The Lord will fight all the nations against Israel. I want you to listen very well.
Amen. Ìwé Sakaraya orí 14 ẹsẹ̀ 1 lọ sí 4 tí ó kà báyìí pé kíyèsí, ọjọ́ Olúwa ń bọ̀, a ó sì pín ìkógun rẹ̀ láàrin rẹ̀, nítorí èmi ó kó gbogbo orílẹ̀-èdè jọ sí Jerusalem fún ogun, a ó sì kó ìlú náà, a ó sì kó àwọn ilé, a ó sì bà àwọn obìnrin jẹ́. Ààbọ̀ ìlú náà yóò lọ sí ìgbèkùn, a kì yóò sì ké ìyókù àwọn ènìyàn náà kúrò ní ìlú náà. Nígbà náà ni Olúwa yóò jáde lọ, yóò sì bá àwọn orílẹ̀-èdè wọn nìjà gẹ́gẹ́ bí ti ń jà ní ọjọ́ ogun.
I go to verse 4 now.
Mo ń lọ sí ẹsẹ̀ 4 báyìí.
And his feet shall stand in that day upon the Mount of Olives, which is before Jerusalem on the east. And the Mount of Olives shall cleave in its midst towards the east and towards the west.
And there shall be a very great valley, and half of the mountain shall remove toward the north, and half of it toward the south.
Ẹsẹ̀ rẹ̀ yóò sì dúró ní ọjọ́ náà lórí òkè Ólífì tí ó wà níwájú Jerúsálẹ́mù ní ìlà oòrùn. Òkè Ólífì yóò sì là sí méjì, sí ìhà ìlà oòrùn àti sí ìhà ìwọ̀ oòrùn. Àfonífojì ńláńlá yóò wà, ìdajì òkè náà yóò sì ṣí sí àríwá àti ìdajì rẹ̀ sí ìhà gúúsù.
You can say that this is an obvious coming into the earth with his legs touching the earth, the mountain of Olives.
Èyí ni ìpadàbọ̀ rẹ̀ tí gbogbo ènìyàn yóò rí, yóò wá fi ẹsẹ̀ kan orí òkè Ólífì.
In First Thessalonians
Nínú ìwé Tẹsalóníkà kínní orí kẹrin
chapter 4 that we have just read,
èyí tí a kà láìpẹ́ yìí,
verses 15 and 16.
ẹsẹ̀ 15 àti 16.
For this we say unto you by the word of the Lord, that we who are alive and remain unto the coming of the Lord shall not precede them who are asleep. But the Lord himself shall descend from the heaven with a shout of the voice of the archangel, with the trump of God, and the dead in Christ shall rise first. 17. Then we who are alive and remain shall be caught up together with them in the clouds to meet the Lord in the air. Not that the Lord's leg will touch the earth on the first place.
Tí àkọ́kọ́ nìyí o, bí a ti kà á ní ìwé Tẹsalóníkà kínní orí kẹrin, ẹsẹ̀ 15 àti 16.
Verses 16 and 17.
Ẹsẹ̀ 16 àti 17. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí ohun tí ariwo pẹ̀lú ohùn olórí pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Wa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn.
Himself shall descend from heaven with a shout, with the voice of the archangel, and with the trump of God, and the dead in Christ shall rise first. Then we who are alive and remain shall be caught up together with them in the clouds to meet the Lord in the air. This is the secret coming when we shall go and meet him there. He will not come down to the earth.
Ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì tí ìkọ̀kọ̀ yìí á lọ pàdé ẹ̀ lójú ọ̀run ni, kò ní fi ẹsẹ̀ rẹ̀ tẹ ilẹ̀ ayé yìí ní ìgbà náà.
And we shall be with him in the air, or say in the heaven,
A ó wà pẹ̀lú ẹ̀ lọ́run
for the certain time of a tenure of Antichrist government on earth.
ní àsìkò tí aṣòdì sí Kristi yóò fi máa jọba lórí ilẹ̀ ayé. Ìgbà tá a bá ti gba àwa sókè tán, tó bá ti bẹ̀rẹ̀ jọba rẹ̀, àsìkò tó máa lò lórí ilẹ̀ ayé, àsìkò yẹn la máa lò ní afẹ́fẹ́ pẹ̀lú Jésù.
So therefore, and as he will come when Israel will be confronted by the nations of the world, as he will be coming to put an end to it.
Bí orílẹ̀-èdè Ísírẹ́lì, bí gbogbo ayé sì dojú ìjà kọ yẹn, nígbà tí òpin ìjà yẹn ó bá dé, Jésù Olúwa ni ó wàá fi òpin sí i, a ó wàá máa bá a bọ̀ nígbà tó bá ń bọ̀.
How is the fight, the battle that shall confront Israel be?
Báwo ni ogun tó dìde sí Ísírẹ́lì, ogun yìí tó máa dìde sí wọn yìí?
They already have fabricated many things in the secret called the nuclear weapons.
Báwo ló ṣe máa rí? Wọ́n ti ṣe àwọn nǹkan ìjà ogun rẹpẹtẹ jọ. Àwọn kan ní à ń pè ní nuclear weapons nínú wọn,
which you cannot know the meaning, which they shall be exchanging.
tí ò lè mọ̀ túmọ̀ ẹ̀, èyí tí wọ́n jọ máa máa jù síra wọn.
Israel too will be annoyed.
Israẹli náà ó bínú.
He will fire the whole corners of the world.
Òun náà wà gbogbo agbára tóun náà ní yóò wá fi ju nǹkan ìjà rẹ̀.
As far as look, I pray that you receive Christ
sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Mo gbàdúrà pé kó o gba Jésù
so that you won't experience pains,
kó o má bàa wá rí ìnira yẹn,
so that you will not be burnt,
kí o má bàa jóná láàyè,
so that you won't suffocate,
kí o má bàa jẹ́ pé mímí ò ní tú ọ mọ́,
so that you won't be alive and you won't die.
Kó o má bàa wà láàrin méjì pé o ò kú, o ò sì yè.
This is the time
Àkókò nìyí
To receive Christ so that you can be qualified to be raptured and come back with Jesus.
Láti gba Jésù Àkókò ní láti gba Kristi kó o lè bá yẹ fún ìgbàlọsókè àyànfẹ́ kí ìwọ náà lè padà wá pẹ̀lú wa.
In Jude,
Nínú ìwé Júdà,
verses 14 and 15.
Ìwé Júdà ẹsẹ̀ 14 àti 15.
And 16.
Ìwé Júdà Ìwé Júdà la máa rí ká tó rí ìwé Ìfihàn.
Read it there. And Enoch, also the seventh from Adam, prophesied of this, saying, "Behold, the Lord cometh with ten thousands of his saints to execute judgment upon all, and to convict all that are ungodly among them of all their ungodly deeds which they have ungodly committed, and of all their hard speeches which ungodly sinners have spoken against him. These are murmurers, complainers, walking after their own lusts, and their mouth speaketh the great swelling words, having men's persons in admiration because of advantage."
Ìwé Júdà orí kan ṣo ló ní ẹsẹ̀ 14, 15 àti 16. Àwọn wọ̀nyí pẹ̀lú ní Ẹ́nọ́kì ẹnì keje láti ọ̀dọ̀ Ádámù sọtẹ́lẹ̀ fún wípé, kíyèsí, Olúwa ń bọ̀ pẹ̀lú ẹgbẹẹgbàárún àwọn ènìyàn rẹ̀ mímọ́ láti ṣe ìdájọ́ gbogbo ènìyàn, láti dá gbogbo àwọn aláìwà bí Ọlọ́run lẹ́bi ní ti gbogbo iṣẹ́ àìwà bí Ọlọ́run wọn tí wọ́n ti fi àìwà bí Ọlọ́run ṣe, àti ní ti gbogbo ọ̀rọ̀ líle tí àwọn ẹlẹ́ṣẹ̀ àìwà bí Ọlọ́run ti sọ. Àwọn wọ̀nyí ni àwọn tí ń kùn, àwọn aláròyé tí ń rìn nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn, ẹnu wọn a máa sọ̀rọ̀ ìhàlẹ̀, wọn a sì máa sojúsàájú nítorí èrè.
Because of gain,
Nítorí èrè.
Because of their position,
Nítorí ipò tán wà.
The position of authority.
Nítorí ipò àṣẹ tán wà.
It's a pity.
Ó jẹ́ ohun tó ṣe ní láàánú.
I was on the road one day
Mo wà lórí títì nígbà kan.
Traveling.
Mo ń lọ sí ìrìn àjò kan.
Then I met a road safety corper on duty.
Mo rí àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ojú ọ̀nà, mo rí wọn lórí iṣẹ́.
And as I got there, they stopped us.
Bí mo ṣe débẹ̀, wọ́n bá dá a dúró.
But four people already have been stopped.
Èèyàn mẹ́rin ti wà tán ti dá dúró.
Oh, and one of the officers there spoke.
Nǹkan lára àwọn òṣìṣẹ́ wọn, ọ̀gá wọn wá sọ̀rọ̀.
Do you know I can, if I lie against you, I will be covered.
Ó ń bá ẹnìkan sọ̀rọ̀ pé ṣé o mọ̀ pé òun lè purọ́ mọ́ wọ́n sì wọ́n àbò
My uniform will protect me even if I lie against you.
Wọ́n dáàbò bo òun tóun bá tiẹ̀ purọ́ mọ́ ọ.
And that man was begging.
Ọkùnrin yẹn dẹ̀ ń bẹ̀.
"I beg you in the name of Jesus.
Mo bẹ̀ ọ́ lórúkọ Jésù.
Oh, don't confiscate my vehicle.
Ẹ má gba ọkọ̀ lọ́wọ́ mi.
I beg you people."
Mo bẹ̀ yín.
Probably because of hearing the name of Jesus,
Bóyá nítorí pé ó gbọ́ orúkọ Jésù, lórí rẹ̀ tún fi
he became more, more hotter.
Nígbà yẹn ló tún fi gbóná sí i.
So there, I appeal to you now.
Mo wá ń bẹ̀ ọ́ nísìnyí.
In Acts of Apostles chapter 17,
Nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 17,
and the verses 30 and 31.
ẹsẹ̀ 30 àti 31.
And the times of ignorance God overlooked, but now commanded all men everywhere to repent, because he has appointed a day in which he will judge the world in righteousness by that man whom he hath ordained, concerning which he hath given assurance unto all men in that he hath raised him from the dead. You are entitled to repent.
Ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 17 ẹsẹ̀ 30 àti 31. Pẹ̀lúpẹ̀lú ìgbà àìmọ̀ yìí ni Ọlọ́run ti Fojú fò dá, ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronúpìwàdà, níwọ̀n bí ó ti dá ọjọ́ kan nínú èyí tí yóò ṣe ìdájọ́ ayé ní òdodo nípasẹ̀ ọkùnrin náà tí ó ti yàn, nígbà tí ó ti fi ohun ìdánilójú fún gbogbo ènìyàn ní ti ó jí dìde kúrò nínú òkú. Ṣó o mọ̀ yìí pé ó yẹ fún ìgbàlà?
You are entitled to get saved now.
Ó yẹ fún ìgbàlà báyìí.
This is the coronavirus time.
Àkókò tí wọ́n ń pè ní ti kòrónà nìyí o.
I pray God to spoil that lies
Amen. Mo gbàdúrà kọ́lọ́run ó ba irọ́ ọ̀hún jẹ́
and the victimization.
àti máa fòòró àwọn èèyàn.
Today they will say that it remains 17. Tomorrow they will say they have found 216 yesterday night. Who are you deceiving? God is at work.
Láàrin
God will deliver us from you people.
Wọ́n ẹ sọ wípé ẹ tún rí 216 tá a lẹ̀ ń tàn. Ọlọ́run jù yín lọ. Ọlọ́run gbà wá lọ́wọ́ yín.
And I pray for you if you are ready to repent.
Ẹ̀yin èèyàn yìí. Mo gbàdúrà Mo gbàdúrà fún ọ tí wọ́n bá ṣe tán láti ronú pìwàdà.
Then you say after me, My Father and my God,
Kókó sọ̀rọ̀ yìí tẹ̀lé mi. Bàbá mi àti Ọlọ́run mi.
Thank you for letting me hear this eschatological message,
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Pé o jẹ́ kí n gbọ́ ẹ̀kọ́ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ ní òpin,
which happens to be Jesus Christ's second coming.
èyí tó jẹ́ ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì.
God Almighty, I see myself as a sinner.
Ọlọ́run Olódùmarè, Mo rí ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
You will be saying after me as I said,
Bí mo ṣe ń sọ yìí, máa wí tẹ̀lé mi.
that I believe Jesus died for my sin
Mo gbàgbọ́ pé Jésù Kristi kú fún ẹ̀ṣẹ̀ mi
and he rose from the dead, that I be justified.
ó sì jíǹde nínú òkú kí a lè dá mi láre.
Thank you, God, for justifying me.
Ọlọ́run, ó ṣe pé ó dá mi láre.
Amen.
Àmín.
I want to pray for you.
Mo fẹ́ gbàdúrà fún ẹ nísìnyí.
Our Heavenly Father, thank you.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ó ṣe.
Because of this, you spared our life.
Nítorí ìdí èyí ló fi dá wa sí.
We that were once not your people,
Àwa tí a kì í ṣe ènìyàn rẹ nígbà kan rí,
but now we are your own people.
ṣùgbọ́n nísinsìnyí a di ènìyàn rẹ.
The world is joking.
Ayé ń ṣe àwàdà.
The world is playing.
Ayé ń ṣeré.
The world is toying with what belongs to God.
Ayé ń fi ohun tó ń ṣe ti Ọlọ́run ṣe àwàdà.
God, I pray, as many as are having a demonic soul,
Ọlọ́run, mo gbàdúrà, àwọn tí wọ́n ní ẹ̀mí èṣù, tán ní ọkàn ẹ̀mí èṣù,
who are saying that this corona won't stop.
tí wọ́n sọ wípé pé ọ̀rọ̀ kòrónà yìí ò ní dúró.
Especially who wants to deal with the church of God.
Pàápàá jùlọ àwọn tó yẹ pé ìjọ Ọlọ́run náà ní lọ́kàn láti gbógun tì.
God, I am praying, touch their hearts to do another work.
Ọlọ́run, mò ń gbàdúrà, fọwọ́ tó wọn lọ́kàn láti wá iṣẹ́ míì ṣe.
Don't kill them.
Olúwa, má pa wọ́n.
I pray, touch their heart.
Mo gbàdúrà, fọwọ́ tó ọkàn wọn, torí pé o wí fún mi pé
Because you told me, you said it is not corona that is difficult like that.
Ó ní kì í ṣe kòrónà ló le báyẹn.
Aida Robo Sheke Kiaba, Masanta Makana Batuba. Uh-uh. You said that, and I am saying it now, that the people are joking with you, God.
Mo wí pé, mo sì ń sọ jáde báyìí, pé àwọn ènìyàn ń fi ọ́ ṣeré.
Because they are after your sanctuary, the church.
Ó ní wọ́n Ó ní ìjọ rẹ ni wọ́n ń gbógun tì.
God, and you said they won't go scot free
Ọlọ́run, ó sì sọ yí pé wọn ò ní lọ láwọ̀ àfi tí wọ́n bá yí padà.
unless they repent quick. God, I am praying, touch their hearts.
Ọlọ́run, mò ń gbàdúrà, fọwọ́ tọ́ ọkàn wọn.
They should let the people be free
Kí wọ́n bá lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ráyè jáde kán lọ fi ṣe wọn lórúkọ Jésù.
in the name of Jesus. I pray, God, don't recompense them with their works.
Mo gbàdúrà, Ọlọ́run, Má fi iṣẹ́ wọn bẹ̀ wọ́n wò.
In the name of Jesus.
Àmín lórúkọ Jésù.
Because they have a generation with them. They have new generation with them.
Wọ́n ní àwọn tí wọ́n ó jogún wọn.
God, I pray, do not recompense them as they are doing.
Ọlọ́run, mo gbàdúrà, Ọlọ́run, má san fún wọn bí ìwà wọn. Má san fún wọn bí ìwà wọn.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Be with us, God.
Wà pẹ̀lú wa, Ọlọ́run.
Protect us, God.
Dáàbò bò wá.
And revive your church.
Kó o sì sọ ìjọ rẹ jí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Amen.
Àmín.
And amen.
Àti àmín.